Bàbá wa, bàbá Ògúnríbidó, bẹ́ẹ̀ ṣe wá ń wò ó yìí, ǹjẹ́ ẹ gbà pé àwọn aráabí máa fẹ́ jẹ́ ká fi ìtùbí ìnùbí gba orílẹ̀-èdè yìí lọ́wọ́ wọn, àbí ṣé bẹ́ẹ̀ ṣe ń wo, ǹjẹ́ ẹ rí nìrí pé a máa jagun kó tó di pé wọ́n lè gba kinní yìí fún wa, àbí ká tó lè gba kinní yìí lọ́wọ́ wọn? Bàbá, báwo lẹ ṣe rí sí? Ṣé ẹ gbà pé wọ́n máa fi ìtùbí ìnùbí, because àwa believe pé self determination wọ́n fọwọ́ sí, ká dẹ̀ jọ jókòó sórí round table, ká discuss bọ́n ṣe máa pín, ǹjẹ́ ẹ gbà pé ó lè wáyé bẹ́ẹ̀ sà, àbí ogun la máa fi gba kinní sà? Báwo lẹ ṣe fojú inú wò, bàbá?
Ṣe rí ńgbà míì, ẹ̀rín àwọn èèyàn wa, ó máa ń pa mí. Àbúrò mi àtàtà kọ́lọ́n kó bá mi dé ẹ̀mí ẹ̀ sí lágbára àṣẹ Ọlọ́wọ́n ní rí ẹ mú Ọláyọmí Kóìkì.
Àṣẹ o.
Ẹni tó bá náà máa mú ìní ọ̀la àwọn ara wọn, tó bá náà máa mú ìní ọ̀la wọn, ara wọn náà máa mú, kò ń ṣe wọ́n lágbára àṣẹ Ọlọ́run. Àbọ̀ Ọlọ́run dájú lórí ẹ, torí pé ẹ̀tọ́ ìran ẹ ló ń jà fún. Ní agbára Ọlọ́run ní ṣílẹ̀tẹ̀ o, ojú burú dẹ̀ ní eré bíkíbi tó wà, àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ̀.
Àṣẹ o.
Nígbà tó wọn yẹn bá ń ṣàlàyé wípé a máa jagun ní kò yí ọ̀pọ̀lọpọ̀, ta lẹ́rí tó ní ẹrú tó tú ẹrú ẹ̀ sílẹ̀ rí? Nígbà tí slave trade tó end, tí ojú ń ti àwọn alágbára yìí pé ojú ti là, àwọn ẹni bẹ̀rẹ̀ sí fún wọn ṣe ẹ̀yẹ pé èèyàn náà fi ń ṣẹrú.
Ta ló tú ẹrú ẹ̀ sílẹ̀?
Then tí industrial revolution tó dé, àwọn gbogbo àwọn ọ̀tẹ̀rú yẹn, wọ́n fẹ́ kó ẹrú wọn sílẹ̀. Àwọn ìgbìmọ̀ wá ń dìde lóríṣiríṣi ní gbogbo àgbáyé, wọ́n wá bẹ̀rẹ̀ sí kówó jọ láti máa compensate wọn. Tí wọ́n bá ti gba ẹrú lọ́wọ́ wọn, wọ́n á kówó ńlá wá gbélé wọn lọ́wọ́. So ìyẹn ni pé kò sẹ́ni tó ní ẹrú tó fẹ́ kí ẹrú òun kó free, torí pé ẹrú yẹn, ọmọọṣẹ́ lábẹ́ ọ̀gá, ọ̀gá yẹn rí wípé tóun bá tiẹ̀ sí nílé gan fóṣù 2, oṣù 3, owó ń wọlé sínú company. Òun wà ń bẹ̀, òun ò sí ń bẹ̀, owó ń wọlé sínú company. Ọmọ iṣẹ́ nǹkan yìí dẹ̀ ni ògo yìí tọ́lọ́run lò fóun. Ọjọ́ tó ọmọ iṣẹ́ yóò bá wá, gbogbo nǹkan máa lọ́lẹ̀ ni. Ẹ wá rẹ̀ pé ọ̀gá ilé iṣẹ́ yẹn á wá fẹ́ kọ́ ọmọ yẹn lọ kó lọ ṣe freedom, bó jẹ́ kó jáde lé orí, kó lọ máa gbà lọ́ọ̀ lórí pé ọmọ yìí kò gbọ́dọ̀ kúrò lọ́dọ̀ mi, kò ní fẹ́ kó lọ náà. Kò sí, there is no any freedom without violence. There is no any freedom without violence. Tẹ bá rò pé àwọn Haúsá Fúlàní wọ́n máa fi, à ń sọ fún yín níbo àwọn Àtíkù, gbogbo àwọn billionaire, àwọn Dangote, níbo náà ti make wo billions tán make, níbo náà ti make it? And all this money artificially náà make it. You too can be an Atiku, you too can be a Dangote. Ṣe bówó ìlú náà fi náà wọ́n empower àwọn ni now. Dangote itself is not a Dangote property, it's northern imperialism the device now láti kó wa sí abẹ́ àtẹ́lẹsẹ̀ àwọn northerners. Òun ló fi jẹ́ pé àti tomato, àti àlùbọ́sà, àti iyọ̀, àti sìmẹ́ǹtì, àti gbogbo ẹ̀, gbogbo sìmẹ́ǹtì tó dẹ̀ ń ṣe yìí, níbo ni cement factory wà ní Nàìjíríà?
Ilẹ̀ Yorùbá ni.
Níbo ni àwọn òkúta tó mú sìmẹ́ǹtì, níbo ló wà nílẹ̀ Nàìjíríà?
Ilẹ̀ Yorùbá ni.
Gbogbo nǹkan tó ń pè ní marble táwọn àgbáyé tán ti ń rọ́ lọ láti alẹ́ sixty, marble níbo ló wà? Àwọn ìgbẹ́tì nǹkan kan.
Ilẹ̀ Yorùbá ni.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀dẹ̀ ẹ̀ ń sọ yín pé kí ni Yorùbá fẹ́ gbẹ́kẹ̀lé tó máa gba ìjọba? Ẹ lọ ronú náà. Ẹ sọ fún mi nǹkan tó ń jáde pàtó ní ilẹ̀ Haúsá. Màá dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín. Àwọn Haúsá ni wọ́n ní ọrọ̀ sí ilẹ̀ wọn, wọ́n ní ọrọ̀ ajé. Bí uranium ṣe wà ní Niger Republic, bó ṣe spread wá sí northern Nigeria nìyẹn. Àti uranium o, àti àwọn oríṣiríṣi àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ o, ó wà ní north. Ṣùgbọ́n àwọn, ó mà ṣe o, àwọn ń reserve tiwọn the generation wọn tó ń bọ̀ pé káwọn kọ́kọ́ bà ti Yorùbá yìí jẹ́ náà, kán kó gbọ́rọ̀ wọn lọ tán, kán tó wá jáde síta. Ìwọ ọmọ Yorùbá ò ronú. Wọ́n wá gold ńsìn, wọ́n wá diamond nílẹ̀ Yorùbá, wọ́n ronú the ecological effect in the future. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń wà yìí, àpáta tó ń wà yìí ló ti ń dírègì, ló ti ń dig a future earthquake fún ilẹ̀ Yorùbá, torí kò sí nǹkan tó kàn wọ́n tí wọ́n ní kán kó ọ̀rọ̀ yìí lọ. Tó bá dẹ̀ wá kó ọ̀rọ̀ yìí lọ tán, nígbà tí ọ̀rọ̀ ò bá síbẹ̀ mọ́, bá tí wọ́n lọ nìyẹn.
Wọ́n ti wá fi ecological disaster ọjọ́ iwájú sílẹ̀ fún ilẹ̀ Yorùbá. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí govern ara wa, àá ti mọ ibi tá a máa wọn lẹ̀ dé, ibi tí ọ̀rọ̀ ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ní ìgboro náà, tó jẹ́ pé ibi táwọn èèyàn kọ́lé sí, wọn ò gbọ́dọ̀ wá nítorí pé wọn ò fẹ́ kí earthquake kó ṣẹlẹ̀ ńbẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ará Yorùbá ń ṣe ní ọjọ́ òní, disaster ọjọ́ iwájú fún ilẹ̀ Yorùbá, nítorí pé kò sí nǹkan tó kàn wọ́n, ilẹ̀ bàbá wọn kọ́, so kò sí nǹkan tó kàn wọ́n náà. Òun lẹ ṣe rí àwọn Fúlàní tán kó wá láti Niger Republic, gbogbo wọn, torí pé àwọn tó lọ sí ilé Ìgbòho wọn ni wọn ṣàgbọ́ Yorùbá. So ìwọ́n tó òun lẹ ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn Fúlàní tó wà ní Nàìjíríà, àwọn alágbára ayé yìí náà wá kí àwọn Fúlàní láti Niger Republic bọ military wa, wọ́n wá fún wọn lórúkọ, wọ́n wá lò wọ́n against wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Abacha yẹn gan, wọn kì í ṣe wọn kì í wọ́n sọ pé even Atiku belongs to ṣe wọ́n tó belongs sí Cameroon kankan. Wọn parọ́, wọ́n wá ta àwọn ẹ̀bùn aláàárín ni, torí pé wọn ẹ̀jẹ̀ wọn lè sí lára wọn àsìkàtà pẹ́ra wa Nàìjíríà, torí pé àtàwọn rìn wá ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n wá lò wọ́n fún wa ní, wọ́n wá fún wọn lórúkọ, wọ́n wá lò wọ́n kán máa kó ọ̀rọ̀ wa jáde. Àwa ò dẹ̀ ronú ká mọ̀ yìí pé we are under serious conspiracy and programming. Bó ṣe rí nìyẹn o. Àwa ni ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká gbára wa. Tá a bá rò pa lè jà ìjà yìí láláìsí pé ẹ̀jẹ̀ máa ta sílẹ̀, à ń tanra wa ni. Àwa la máa múra láti mọ ọ̀nà tá a máa gbà. Àwa la máa múra láti mọ ètò tá a máa tò tó fi jẹ́ pé nígbà tó bá dé, kò ní pẹ́, kò ní jìnnà, wọ́n á tú wa lẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi Ògúnríbidó, ẹ kú ohùn látẹ̀kan. Ẹ a máa a ní pẹ́ mú ètò yìí wá sí ìparí, ṣùgbọ́n kó tó di pé a mú wá sí ìparí, bàbá, ẹ tún bá wa sọ̀rọ̀ lórí mega rally wa tó ń bọ̀, torí pé mega rally yìí, bàbá, mo fẹ́ kí ẹ bá wa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí mega rally wa eléyìí tó ń bọ̀ tí à ń plan lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa sọ̀rọ̀ lé kó tó di pé ẹ fi orí ìkànnì yìí sílẹ̀ sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni o. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá o. Ọjọ́ kan náà lèèyàn máa ń kọ ìyà. Tí a bá kọ ìyà fúnra wa, kò sẹ́ni tó máa kọ ìyà fún wa nílẹ̀ Yorùbá, nítorí pé we are under serious conspiracy. Wọ́n ti program wa pé ká ṣègbé, ká má rí wa mọ́ fún ọjọ́ iwájú. Ẹ dẹ̀ gbọ́ àwọn tí wọ́n da fódíò pé already no, ó ti sọ pé àwọn máa rule from desert to the lagoon already. Ìyẹn ti happen for several years, ṣùgbọ́n nǹkan tó fẹ́ ṣe ń sìn kó fẹ́ tì wá sínú lagoon yẹn, ṣé a máa gbà wọ́n láàyè kó ṣẹlẹ̀? Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ jọ̀wọ́. Àwa la máa kọ̀yà fúnra wa. Tí a bá kọ ìyà, kò sẹ́ni tó máa kọ̀yà fún wa o. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà tá a bá máa gbà. Láìpẹ́ láì jìnnà, olóyè máa sọ̀rọ̀, bàbá Sunday Igboho, ó máa fún wa ní instruction, ó dẹ̀ máa ṣàlàyé fún ọ̀nà tá a máa gbà. Àwọn akíkanjú bí Ìgbòho wà nílé tán ti múra sílẹ̀. Ẹ̀yin èèyàn wa, tí a bá gbára, kò sẹ́ni tó máa gbà wá. Ẹ jẹ́ ká gbé gbàjarè, ẹ jẹ́ ká ké gbàjarè sígboro, ká lock down the entire South West, kí gbogbo àgbáyé mọ̀ wípé ìyà ló ń jẹ àwọn ìyá wa, ìyà ló ń jẹ àwọn bàbá wa. Gbogbo àwọn ọ̀dọ́ apápátá wọn sọ wọ́n di ìdàkudà. Àwọn tó máa tì jáde, wọ́n ti tì wọ́n jáde. Àwọn tó máa pa sínú ilé, wọ́n pa wọ́n sínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ti kú sára nítorí ebi. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Tí àgbáyé ò bá mọ̀, tí wọ́n bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, wọn ò lè dá sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀dọ́, ọjọ́ iwájú yín là ń jà fún. Ẹ̀yin lẹ lọ́jọ́ iwájú yín. Ẹ wo example tí EndSARS tó gbé kalẹ̀. Ara nǹkan tó happen ní EndSARS àti Ìgbòho, Sunday Ìgbòho rally nílẹ̀ Yorùbá, àti gbogbo àwọn èèyàn wa, irú àwọn àrólé, gbogbo àwọn agitators wa, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé tán sponsor àwọn tí wọ́n lé àwọn agbésùnmọ̀mí kúrò ní igbó wa, ó pẹ̀lú nǹkan tó ba àwọn alágbára ilẹ̀rù tán ṣe carry out ethnic cleansing wọn between ní April to ní February to April 2022. Àbí mo fẹ́ bèrè lọ́wọ́ yín, gbogbo àwọn tírélà tó ń kó wọn wá sísàlẹ̀ tán, gbogbo tó yẹ pé ìbọn, bóyá tí tírélà 10 bá kó bọn, àwọn custom á rí kan ṣe arrest.
Gbogbo àwọn tẹ̀ ń wò yẹn pápátá ni wọ́n ní ìbọn sí abẹ́ pillow wọn tàbí lábẹ́ machine tó ń gùn. Àwọn ọmọ káàró àròwó gun machine pàápàá, àwọn graduate wa gan àròwó gun machine débi tí wọ́n ti ẹ̀rọ ra ọ̀kadà tàbí àmì wọ́n débi tí wọ́n rówó ra mọ́rúwá. Gbogbo apáta, gbogbo wọn pápátá, transportation àwọn náà wà nídìí ẹ̀. Àwọn náà wà ní ìjọba tó ń kó gbogbo owó ìjọba jẹ. Àwọn bàbá wọn lókè ọya Ọlọ́run náà sign contract fún gbogbo àgbáyé. Àtún máa fún wọn ní bàrà nílẹ̀ Yorùbá. Kí gan ni nǹkan tó kù fún wa gan láti jẹ́ ní ọrọ̀ nílẹ̀ Yorùbá? Gbogbo nǹkan tó yẹ ká fi grow up, ká fi develop, òun la ní pé ẹ jẹ́ ká kóra wa jọ, ká wá jà fún ẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá kúrò ní ìgbèkùn. Inú ìgbèkùn la wà. Yín èèyàn wa, ẹ lọ gbàdúrà kọ́lọ́run farahàn yín. Àní ká má jẹ́ ká àní màálù tá à ń jẹ, àwọn tó ń ta màálù fún àwọn kì í jẹ màálù. Ẹ jẹ́ ká wá alternative means of supplying meat to ourselves, kò kí ń ṣe nípasẹ̀ màálù àwọn Haúsá Fúlàní. Àwọn nǹkan wọn ti wé nǹkan spiritual, òun ló ń ra wá ní ẹ̀ta àlè ronú tàríyà tó ń jẹ wá. Mega rally, ẹ jọ̀wọ́, ó ń bọ̀. Kò kí ń ṣe Nàìjíríà nìkan o, ní gbogbo àgbáyé ni. Nígbà tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká gbéra, ká gbára kúrò. Tá a bá lè gbára kúrò nínú ìyà yìí láàárín ọdún 2 péré, Yorùbá land will turn to paradise. That's an assurance. Ètò tí wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ṣeré o. Ẹ máa gbọ́ oríṣiríṣi àwọn àlàyé látẹnu Olúyọmí Kòìkí, látọwọ́ wa from the Yorùbá World Media, Dr. Zabi Ajá Queen, bàbá wa Ajé ọmọ borí owó, gbogbo apápátá, ẹ máa gbóhùn lẹ́nu wa tá a máa ṣàlàyé bí gbogbo nǹkan bá ṣe máa lọ, bó ṣe máa rí. Gbogbo àwọn èèyàn wa náà tó ń gbárùkù ti gbogbo nǹkan tá à ń ṣe yìí, Lady K ni, màámi Dára ni, Yorùbá Wuyì, gbogbo àwọn ẹni yìí, ẹni ẹ̀yẹ, bàbá wa lẹ́kìtì, ọmọ Lucas, gbogbo wọn pátápátá tọ́lọ́run lò fógo yìí pé kí àwọn Nàìjíríà ká má pa wá run, ká má tẹ̀ wá rí yìí. Gbogbo bí ètò bá ṣe máa lọ ní rally, gbogbo ẹ̀ lè máa gbọ́ lẹ́nu wọn láìpẹ́ láì jìnnà. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ lágbára ṣe Ọlọ́run, àní ṣé tí o ájúṣe fún wa. Mo kí yín o, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, bàbá wa Ògúnríbidó, àdúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ẹ̀yin aráalé, ẹ ṣeun, àdúpẹ́ látẹ̀ẹ̀kan tí ẹ ti bá wa wà lórí ìkànnì. Bàbá mi Àrólé Odùduwà, mo kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Yakubu, mo kí yín. Kọ́láwọlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun, àdúpẹ́ o. Saliu, ẹ a kí yín o, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ jọ̀wọ́, rally wa, gẹ́gẹ́ bí bàbá wa Ògúnríbidó ṣe sọ, ó ń bọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo àníkẹ́ jẹ́ á jáde tán, ká kọ̀yà fún ara wa àti fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára dẹ́dà ṣẹ̀dá. Bàbá mi Ògúnríbidó, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àwa mọ̀ pé tá a bá tún pè yín, ẹ tún dá wa lóhùn, torí pé ẹ wà fún wa ni, ẹ dẹ̀ wà fún ilẹ̀ Yorùbá ni. Lágbára Elédùmarè, ẹ dàgbà, ẹ dògbó bàbá. Iṣẹ́ ilẹ̀ Yorùbá aṣojú ẹ̀mí gbogbo wa lágbára Elédùà. Ẹ ṣé, mo dúpẹ́ o bàbá wa, ó dàbọ̀. Thank you very much.
Love you all.
Ẹ ṣeun, bye bye, bye bye, bye bye. Thank you, love you sir, love you too sir, thank you very much. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn mi, mo kí wa wípé a kú ètò látẹ̀ẹ̀kan. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, a ní ṣe tì. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Ògúnríbidó. Ẹ jẹ́ ká dìde nígbà tí rally yìí bá wáyé. Ẹ jẹ́ kí gbogbo wa ó dìde pátápátá ní gbogbo ibi tí a bá wà. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á dé ilẹ̀ lérí wa o. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ilẹ̀ Yorùbá á ṣojú ẹ̀mí gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí náà jù báyìí lọ lágbára Elédùmarè. Àwọn olóṣèlú, wọ́n lè parọ́, wọ́n á sòkè dilẹ̀, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo, irọ́ ni wọ́n fi ń pa o. Ọjọ́ ọ̀la wa ni wọ́n fi ń bà á jẹ́. Ẹ má jà gbọ́ sí wọn lẹ́nu. Ẹ jẹ́ á yarí mọ́ wọn lọ́wọ́, ẹ jẹ́ á sọ pé a ò ṣe mọ́. Ilẹ̀ Yorùbá òun la fẹ́. Ẹ ṣé, ó dàbọ̀. Thank you.
Politicians promise anything, make you no believe them. Politicians promise you, make you no believe them. I say, politicians promise anything, make you no believe them. Politicians promise you, make you no believe them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem Go tie poor man with chain in the name of change. Why? Change, change, change. They come bind us with chain. Ah, politicians promise anything, make you know.
Let us start with the latest call for Oduduwa Nation. What is Afenifere's position on this?
Well, the Oduduwa Nation is the pressure from the youth, and it's very, very strong. We as leaders, as Afenifere and the temperate members of society, we don't believe in separation. Our problem is with this constitution. And that is why we are pressing the government to restructure the country back to federalism as we had it at independence. If you restructure today, we will silence Nnamdi Kanu, we silence Oduduwa, we silence Igbesu.
Okay, so
And our boys who are clamoring Igboho and others, they arise as a result of the federal government not taking action on our oppression. That is what you should note. Igboho shouldn't come in at all. If you had the Fulani men who are killing and raping in the area, they have been arrested and dealt with. People are right. And that is why it's gaining popularity in the country against us. But for the respect for the help for people like me now, we are not popular for restructuring. I'm telling you openly.
Have you met Sunday Igboho himself? I mean, as a leader?
Yes, I know him.
Have you met him since this whole thing started?
Yeah, I'm assuring you, if today the Buhari restructure the country, Igboho will be silenced.
Which brings me back to the question of, have you met Sunday Igboho himself?
I have met him.
Okay, so I'm asking this because you're saying Yeah, you're saying categorically now that if we have restructuring in Nigeria today, Sunday Igboho calls for secession will stop.
I've met him.
Has he told you this?
Don't ask me that. I know what the agitation is. They are not just that I said they are not like Boko Haram. If you know Boko Haram, what do I say that? What are they fighting? No. I am telling you what they stand for. I am telling you they are reflecting the use of the country who are suffering under this obnoxious constitution. But for the fact that this constitution is there and Buhari is a Fulani, they wouldn't be killing them that have no arrest. It is because these Fulani people don't know nothing will happen to them. That is why they are raping, kidnapping, in opening, to the extent that they are now attacking the governor of a state. You be blind to that. That is, you don't need crystal ball to know about that.
A lot of people will say you are very critical of President Muhammad, that you are very critical of President Muhammadu Buhari.
Why?
Yes.
I've said that I'm critical. I'm critical. There's no hiding it. And I've told you why. Just tell me I have no reason to be critical on that basis. And I've told you I don't hate him. And I've told you I've supported him before. Those are grounds to show you that, you know,
What changed? What changed? You supported him in 2027.
2007.
What changed? What changed?
He has not done restructuring. That is the thing.
The only thing he has not done well is not restructuring
His government that he want to impose a constitution we don't have in. This is clear. I've always repeated it. Even when they wanted to vote for him in 2015, and I asked the people of the West, don't vote for this man. People say, I don't. I said, if he says he's going to do federalism today, he'll be my candidate. I said it openly. It's on principle.
So has he done anything right since he became president?
Because, my dear, don't.
Let us start with the latest call for Oduduwa Nation. What is Afenifere's position on this?
Well, the Oduduwa Nation is the pressure from the
The lawmakers expressed The lawmakers expressed displeasure with the Registrar of the National Board for Arabic and Islamic Studies, Mohammed Abdullahi, over non-remittance of over 300 million naira revenue generated to the Consolidated Revenue Fund.
We were able to
Ah, Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, strategic, charismatic leader. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà tiẹ̀ ń jí nǹkan díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò dàbí èyí tá à ń rí nísìn. Ẹ wò ó, gbogbo governors ńgbà yẹn, gbogbo wọn máa lọ sí Kẹ́nẹ́ nílé bàbá Awólọ́wọ̀, wọ́n máa ṣe meeting. Policy kan tó bá jẹ́ housing ni gbogbo wọn fẹ́ ṣe, the same thing. Ẹ kàn rí pé bó ṣe ń kọ́lé l'Ékòó, tó ń kọ́ lógùn, tó ń kọ́ lọ́yọ̀ọ́, gbogbo ilé ẹgbẹ́ fẹ́ jọra. Housing estates, ibẹ̀ náà ti ń decide gbogbo nǹkan tó fẹ́ ṣe. So ó di dandan kó lọ ṣe é, torí ó máa padà wá jábọ̀ àwọn nǹkan tó ṣe ńgbà yẹn. Tá a bá fẹ́ ṣe sports ńgbà tá a wà ní school ńgbà yẹn, boot tó wà ńlẹ̀, ká fẹ́ practice, boot tó wà ńlẹ̀, gbogbo yín lẹ máa rí boot, ó máa rí size yẹn, wọ́n kó wá rẹpẹtẹ ni. Kí lẹ fẹ́ kà? Javelin ni, gbogbo ẹ̀kọ́ tó ń lò, table tennis ni, ẹ̀ẹ́gì ni, hockey ni, gbogbo táwọn ọmọ ọ̀sìn tó ti ẹ̀rí rí àtọ́ bá lọ sí stadium kan tó lè kó jáde fún ní stadium sí, wọ́n lè sọ pé ẹ máa san iye kan, wọ́n ti ti store. So ń gbà yẹn gbẹ́ gbogbo industrial estate tẹ́ rí pátápátá lógùn, lọ́yọ̀ọ́, lóńdó, Awólọ́wọ̀ ló dá gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ibi iṣẹ́ yẹn, àwọn náà mú wá, àwọn tó ń ṣe mọ́tò, àwọn tó ń ṣe iná, àwọn tó gbogbo ẹ̀ náà kó wá. Bẹ́ẹ̀ wọ́n tún ní Oòduà Investment, gbogbo states tó tún wà ń dá Awólọ́wọ̀ yẹn. Bí ó ṣe jẹ president yẹn o, kò jẹ president o, ṣùgbọ́n òun gbogbo governors tó wà lọ́dọ̀ wa ń bí, gbogbo wọn tó bá wọn á jọ dábí iṣẹ́ kan lẹ̀, wọ́n á pè ní Oòduà Investment. Àwọn ibi iṣẹ́ yẹn ṣì wà, wọ́n dẹ̀ sì ń function. So kẹ́ wo bí gbogbo wọn ṣe ń operate in unison. So in fact, mi ò brain yẹn ó so sharp, ó so sharp. Gbogbo industrial estate ilé Ìlúpéjú industrial estate, Ìkẹjà industrial estate, gbogbo industrial estate yẹn, all the industrial hubs, Awólọ́wọ̀ ni. Nígbà yẹn iṣẹ́ wà. Even ńgbà mi béèyàn jáde secondary school pàápàá, inú holiday, wọ́n tún ṣe holiday job, torí gbogbo ibi iṣẹ́ ìlú ń wáyàn tó máa ṣiṣẹ́ àti wàá ìrówó, wàá jẹun, oúnjẹ ò jẹ́ wàá torí òun ṣiṣẹ́. Ẹ wo gbogbo àwọn ọmọ wa ń sìn, wọ́n ní an idle mind is a devil's workshop. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. Gbogbo school ń sìn tó àwọn da owó lọ́wọ́ táwọn ọmọ fi ń lọ school, àwọn ọmọ tí ò lówó tó fi ń rọ òbí lọ́rùn, gbogbo ẹ̀ ń sìn náà ti tún dá padà private pé ẹ máa bá wí, ṣé private ò ní gbowó ni? So ìlú tí ò bá ti face education, problem ni. Ìlú òyìnbó, primary school. Ah. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, strategic, charismatic leader. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà tiẹ̀ ń jí nǹkan díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò dàbí èyí tá à ń rí nísìn. Ẹ wò ó, gbogbo governors ńgbà yẹn, gbogbo wọn máa lọ sí Kẹ́nẹ́ nílé bàbá Awólọ́wọ̀, wọ́n máa ṣe meeting. Policy kan tó bá jẹ́ housing ni gbogbo wọn fẹ́ ṣe, the same thing. Ẹ kàn rí pé bó ṣe ń kọ́lé l'Ékòó, tó ń kọ́ lógùn, tó ń kọ́ lọ́yọ̀ọ́, gbogbo ilé ẹgbẹ́ fẹ́ jọra. Housing estates, ibẹ̀ náà ti ń decide gbogbo nǹkan tó fẹ́ ṣe. So ó di dandan kó lọ ṣe é, torí ó máa padà wá jábọ̀ àwọn nǹkan tó ṣe ńgbà yẹn. Tá a bá fẹ́ ṣe sports ńgbà tá a wà ní school ńgbà yẹn, boot tó wà ńlẹ̀, ká fẹ́ practice, boot tó wà ńlẹ̀, gbogbo yín lẹ máa rí boot, ó máa rí size yẹn, wọ́n kó wá rẹpẹtẹ ni. Kí lẹ fẹ́ kà? Javelin ni, gbogbo ẹ̀kọ́ tó ń lò, table tennis ni, ẹ̀ẹ́gì ni, hockey ni, gbogbo táwọn ọmọ ọ̀sìn tó ti ẹ̀rí rí àtọ́ bá lọ sí stadium
Kó tún tó lè kó jáde fún ní stadium sí, wọ́n lè sọ pé ẹ máa san iye kan, wọ́n ti ti store. So ń gbà yẹn gbẹ́ gbogbo industrial estate tẹ́ rí pátápátá lógùn, lọ́yọ̀ọ́, lóńdó, Awólọ́wọ̀ ló dá gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ibi iṣẹ́ yẹn, àwọn náà mú wá, àwọn tó ń ṣe mọ́tò, àwọn tó ń ṣe iná, àwọn tó gbogbo ẹ̀ náà kó wá. Then wọ́n tún ní Oòduà Investment. Gbogbo states tó tún wà under Awólọ́wọ̀ yẹn, bí ó ṣe jẹ president yẹn o, kò jẹ president o, ṣùgbọ́n òun gbogbo governors tó wà lọ́dọ̀ wa ń bí, gbogbo wọn tó bá wọn á jọ dábí iṣẹ́ kan lẹ̀, wọ́n á pè ní Oòduà Investment. Àwọn ibi iṣẹ́ yẹn ṣì wà, wọ́n dẹ̀ sì ń function. So kẹ́ wo bí gbogbo wọn ṣe ń operate in unison. So in fact, mi ò brain yẹn ó so sharp, ó so sharp. Gbogbo industrial estate ilé Ìlúpéjú Industrial Estate, Ìkẹjà Industrial Estate, gbogbo industrial estate yẹn.
Bùlẹ̀ ń báyé lọ nítorí ambition èèyàn kan, nítorí ìjẹkújẹ àwọn èèyàn tí ò jù kéékèèké lọ,